Ha, ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí àwọn ọmọ ìrù ẹkùn eléyìí tí Sunday Igbòho tó kó wọ inú igbó Old Oyo National Park. Ẹ gbọ́ mi, wìrìwìrì ṣẹlẹ̀ níbẹ̀. Ta ni ó wá dóòlà àwọn tó wà nínú igbó yìí báyìí? Ẹ gbọ́, wọ́n dín dùndú ọ̀pọ̀lọpọ̀ fúnra wọn. Eléyìí lágbára o. Ẹ wá gbọ́ ohun tí Sanyẹ̀rì tó ṣe fún Láìdé Bákàrè bí Ibrahim Chatta bó ti balẹ̀ bàgẹ́ sí òde àríyá tí wọ́n fìwé pe gbogbo wọn sí. Ilé alájà mẹ́ta kan òun la rí tó dà wó ní ìpínlẹ̀ Èkó. Kí ló wá fà á àti pé kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀? Àwọn ọlọ́pàá àwọn lámàrí yìí tó sì jẹ́ wípé níṣe ni arákùnrin kan Sheikh ló fi gbàjarè síta wípé kí ló ṣẹlẹ̀ níṣẹ́ eléyìí sì dá báyìí, níṣe ni ẹ̀ ń dáàbò bo àwọn ajínigbé. Ẹ gbọ́ báwo lọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀. Ẹ wá rọra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan láti wá lọ jẹ ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí ti máa mú wá fún yín bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Eléyìí ká màmá ó sì ga yéye lọ́pọ̀lọpọ̀. Ìjàmbá ò nílé òun ni àwọn Yorùbá máa ń sọ. Òun la ṣe rí i tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ìyẹn ní ìpínlẹ̀ Èkó níbi tí ilé alájà mẹ́ta kan tó ti dà wó tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì farapa yánnayànna níbẹ̀, léyìí tó já sí wípé bí wọ́n ti ránṣẹ́ pé iléeṣẹ́ àjọ àwọn tí ó máa ń dáàbò bo ènìyàn òun ni wọ́n sì ra ránṣẹ́ pé tí wọ́n sì kó àwọn ènìyàn bíi méje jáde níbẹ̀ tí wọ́n ti kó wọn lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n lára àwọn tí wọ́n kó jáde ní ẹnìkan ti gbẹ́mìí mì nínú wọn kó tiẹ̀ tó di pé wọ́n ó gbé wọn lọ sí ilé ìwòsàn rárá. Èyí náà ni àwọn ènìyàn rí tí wọ́n sì fi gbàjarè bọnu tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà gbáǹkọ́-gbáǹkọ́ fún àwọn tí wọ́n ti kó lọ sílé ìwòsàn ọ̀hún pé kí Elédùmarè kó dóòlà ẹ̀mí wọn, àti èyí tó ti gbẹ́mìí mì náà tó jẹ́ Ọlọ́run nípè wípé kí Ọlọ́run kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Bẹ́ẹ̀ la ṣe rí tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ yìí pòyì ẹnu wípé káwọn ènìyàn máa ṣọ́ bí wọ́n ti máa kọ́lé àti wípé kí Elédùà kó máa ṣọ́ gbogbo wa òun náà ni. Tó ọ̀rọ̀ yìí òun náà la rí gbọ́ lórí ayélujára. A gbàdúrà wípé ibi ò ní kàn wá, kò ní kan ẹbí wa o. Tó níṣe la rí tí Sheikh kan tó fi gbàjarè bọnu tó sì bẹ̀rẹ̀ sí ní ké lálálá tó sì ń wí pé ṣé léyìí wá dára, èyí ò dára rárá, níṣe ni ó yẹ ká máa dáàbò bo ara wa. Àti wípé bẹ́ẹ̀ ni ó ṣe fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá kan wípé níṣe ni wọ́n ń dáàbò bo àwọn báńdíìtì, ìyẹn àwọn ajínigbé tí wọ́n ń gun ọ̀kadà kiri, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ àwọn agbébọn. Tó làwọn ọlọ́pàá yìí ni wọ́n bá sọ wípé àwọn tí wọ́n rí yìí pé kì í ṣe àwọn agbébọn o, àfi wípé àwọn tí wọ́n rí yìí wípé fìjìláńtẹ́ òun ni wọ́n o. Tó ṣùgbọ́n Sheikh yìí ó ní òun rí i lárídájú wípé àwọn agbébọn àti àwọn jàǹdùkú òun ni àwọn tí àwọn ọlọ́pàá tí wọ́n ń dáàbò bò yìí, léyìí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ la ṣe rí tó fi gbé bọnu wípé èyí ò dáa, níṣe ni ó yẹ kí wọ́n jẹ́ ọ̀rẹ́ ará ìlú àti wípé kí wọ́n máa dáàbò bo àwọn ará ìlú, kì í ṣe pé kí wọ́n wá máa tún gbàbọ̀dè fún wọn. Èyí náà la rí gbọ́ lórí ayélujára tó sì ń jà rìnrìn táwọn ènìyàn sì ń gbà bí ẹni gbàgbá ọtí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wípé àwọn agbébọn ni àwọn ènìyàn wọ̀nyí, àbí níṣe ni ó jẹ́ pé fìjìláńtẹ́ òun ni wọ́n lóòótọ́ lóòótọ́? Léyìí tó sì jẹ́ wípé àwọn àjọ ọlọ́pàá àti àwọn àjọ aláàbò ilẹ̀ Nàìjíríà wọ́n ti ń ṣe ìwádìí tó ń lọ rántó lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà báyìí wípé ṣé lóòótọ́ ṣé fìjìláńtẹ́ ni wọ́n àbí níṣe ni wọ́n jẹ́ àwọn lára àwọn báńdíìtì náà, kó tó di wípé wọ́n máa fìyà jẹ aláìṣẹ̀. Òun náà ni wọ́n ṣe fẹ́ ṣe àwọn ìwádìí èyí tó dájú àti èyí tó tọ́ lórí ọ̀rọ̀ náà. Tó níṣe la rí i tó jẹ́ wípé àwọn ọlọ́pàá kan ni wọ́n wọ inú igbó lọ láti lọ dóòlà àwọn tí àwọn ajínigbé tí wọ́n jí kó. Tó níṣe ni wọ́n kán lù wọ́n tó sì bẹ̀rẹ̀ sí tí wọ́n sì dojú ìbọn kọra wọn tí gbogbo wọn sì ń yìnbọn tàùtàù, léyìí tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá náà ló farapa yánnayànna tó sì jẹ́ pé wọ́n rí àwọn ènìyàn mẹ́sàn-án, wọ́n rí wọn dóòlà kúrò ní àkàtà àwọn ajínigbé ọ̀hún, ìyẹn ní ìpínlẹ̀ Kaduna. Tó bí wọ́n ti wá rí wọn, bí wọ́n ti rí wọn dóòlà ọ̀hún níbi tí wọ́n ti ń bọ̀, àṣé àwọn ajínigbé mìíràn.
Àṣé wọ́n ti lọ gẹ̀gùn dè wọ́n níwájú, ṣùgbọ́n bí wọ́n ti ń lọ bẹ́ẹ̀ la ṣe rí tí wọ́n yọ sí wọn lójijì, tí wọ́n sì pa àwọn odidi àwọn ọlọ́pàá méjì ní ibẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn ayọ̀ ọbẹ̀ òun náà ni wípé àwọn tí wọ́n dóòlà ọ̀hún, wọ́n ti darapọ̀ mọ́ àwọn ẹbí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì jẹ́ àwọn odidi èèyàn mẹ́sàn-án òun ni wọ́n dóòlà lọ́dọ̀ àwọn ajínigbé ọ̀hún. Ṣùgbọ́n àwọn ìjọba àjọ tí ọlọ́pàá, wọ́n ti ń ṣe ètò láti ṣe ìsìn ìdágbére fún àwọn ọlọ́pàá méjì àti láti ran àwọn ẹbí wọn lọ́wọ́, àwọn ọlọ́pàá méjì eléyìí tí àwọn ajínigbé náà tí wọ́n yìnbọn pa. Tó èyí náà ni a rí gbọ́. A gbàdúrà wípé kí Ọlọ́run kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, nítorí pé ètò ààbò òun náà ni wọ́n ṣe tí ó sì gba ẹ̀mí wọn báyìí. Wọ́n ní bí wọ́n ti wọ inú igbó náà, níṣẹ́ ni wọ́n bá àwọn ènìyàn náà níbi tí wọ́n dè wọ́n mọ́lẹ̀ sí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ wọ́n lọ́pọ̀lọpọ̀, léyìí tí wọ́n dín dùndú ìyà fún àwọn ẹni náà. Ṣùgbọ́n wọ́n rí wọn gbà sílẹ̀, ṣùgbọ́n bí ìgbà pé ènìyàn fẹ̀mí ara rẹ̀ rọ́pò ẹ̀mí ẹlòmíràn òun náà ni àwọn ọlọ́pàá náà ṣe, nítorí wípé níṣe làwọn méjì nínú àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n padà fi ẹ̀mí ara wọn sílẹ̀ kàkà kí wọ́n pa àwọn tí wọ́n jí gbé ọ̀hún. Tó èyí náà la rí gbọ́ lórí ayélujára tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Tó bẹ́ẹ̀ bá gbàgbé, sẹ́yìn náà rántí wípé ní ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, òun náà la gbọ́ wípé Sunday Igboho ó kó àwọn ọmọ ìrù ẹkùn, ó kó wọn wọ inú igbó Old Ọ̀yọ́ National Park, ìyẹn nínú igbó ìjọba eléyìí tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ń fi àwọn ẹ̀rọ ìfimúfínlẹ̀, ìyẹn ẹ̀rọ drone, tí wọ́n fi ń wo gbogbo àwọn ibi tí àwọn ajínigbé àti àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n lè wà. Bẹ́ẹ̀ la sì rí gbọ́ wípé wọ́n rí àwọn ibì kọ̀ọ̀kan tá a sì ń ṣàlàyé wípé wọ́n nílò ìrànlọ́wọ́ àwọn ìjọba sí i láti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rọ yìí láti mú kí iṣẹ́ náà kó rọrùn fún wọn. Tó ẹ jẹ́ wọn á máa gbé yín débẹ̀. Ṣe mọ̀ pé mo ṣèlérí fún yín nígbà tí mo fún yín ní ìròyìn ọ̀hún nígbà náà pé bó bá ṣe ń lọ, èmi á jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Òun náà ni wípé tó wọ́n ti wá wọ inú igbó tí àwọn agbésùnmọ̀mí yìí, ṣùgbọ́n bí wọ́n ti débẹ̀, àwọn yẹn náà gúdúgúdú kúkú ni wọ́n, wọn ò fìgbà kankan túra lẹ̀. Níṣe ni olúkálukú wọn ni wọ́n bá ló bá di bó lọ yá mi nínú igbó, ni wọ́n bá dojú ìbọn kọra wọn. Bẹ́ẹ̀ ni ìbọn ló ń ró tàùtàù ní ara gbogbo àwọn ènìyàn. Tó àwọn agbésùmọ̀mí yìí, wọ́n ṣọṣẹ́ lọ́pọ̀lọpọ̀, tó sì jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho, ìyẹn àwọn ọmọ ìrù ẹkùn, ni wọ́n farapa yánnayànna. Ṣùgbọ́n a tún wá rí ọ̀pọ̀lọpọ̀ láàrin wọn náà tó jẹ́ pé ọta ìbọn ò tiẹ̀ wọlé sí wọn lára rárá. Níṣe ni wọ́n ṣà ń gbọ̀n dálẹ̀, àfi bí ìgbà téèyàn ń gbọ̀n yẹ̀pẹ̀ kúrò lára. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbọ̀n àwọn ọta ìbọn yìí dà sílẹ̀, tó sì jẹ́ wípé wọ́n dojú ìbọn kọra wọn. Kódà àti ẹ̀tún rí àwọn mìíràn tó ń fi ara wọn hàn ní orí ayélujára wípé ibi tí wọ́n ti yìnbọn máwọn rèé, ṣùgbọ́n kò wọlé. Tó bẹ́ẹ̀ la ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá ń gbèpò yẹnu, tó sì ń fún Sunday Ìgbòho ní ìmọ̀ràn wípé àwọn tí ó bá kó wọ inú igbó náà, ó yẹ kó máa ró wọn lágbára, kó máa sè wọ́n jiná pátápátá, tó jẹ́ pé ìbọn ò tiẹ̀ ní ràn wọ́n rárá. Èyí náà ni a rí gbọ́. Bẹ́ẹ̀ la sì rí àwọn tó ń gbóṣùbà káre fún wípé à ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, ìyẹn ní ilẹ̀ Yorùbá, láti dóòlà, láti dáàbò bo gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá. Èyí náà la rí gbọ́ lórí ayélujára níbi tí àwọn ènìyàn ti ń ṣe sàdánkátà fún Sunday Ìgbòho fúnra rẹ̀ ní látàrí bí ó ti ń dáàbò bo àwọn ilẹ̀ Yorùbá. Tó ṣàdédé la rí Sanyẹ̀rì tó balẹ̀ bàgẹ́ sí òde àríyá, àti òun àti Láìdé Bákàrè àti Ibrahim Chatta. Ẹ gbọ́ mi, eléyìí gbẹnu tán lọ́pọ̀lọpọ̀. Bí wọ́n ti balẹ̀ síbẹ̀, bẹ́ẹ̀ la ṣe rí tí Sanyẹ̀rì tí ó dì mọ́ Láìdé Bákàrè pẹ́kípẹ́kí. Nínú ìfẹ́ àti ayọ̀ ni àwọn méjèèjì fi jọ kíra wọn, tí inú wọn sì ń dùn sí ara wọn. Tó bẹ́ẹ̀ la ṣe tún rí Ibrahim Chatta náà, tóun náà balẹ̀ sí òde àríyá náà nínú agbádá funfun. Bẹ́ẹ̀ la ṣe rí tó sì bẹ̀rẹ̀ sí ní fi tọ̀wọ̀tọ̀wọ̀ tó fi ń kí gbogbo àwọn olólùfẹ́ àti àwọn akẹgbẹ́ rẹ̀ níbẹ̀. La bá bọ́ sí abala àríwísí, la rí báwọn ènìyàn ti ń gbóṣùbà káre fún àwọn.
Òṣèré wọ̀nyí wípé ìwà ìrẹ̀lẹ̀ ó pọ̀ lára wọn lọ́pọ̀lọpọ̀, léyìí tí ó sì jẹ́ wípé wọn ò ní ìgbéraga rárá, àgàgà Ibrahim Chatta yìí, torí wípé níṣe ló ṣà ń dọ̀bálẹ̀, ló ń rá bàbà, ló ń kí gbogbo àwọn ènìyàn, èyí tí yóò dì mọ́ àti èyí tí yóò bọ̀ lọ́wọ́, èyí tí ó kún tí ó dọ̀bálẹ̀ fún, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìwà yìí ó dára lọ́pọ̀lọpọ̀, táwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà káre fún wípé ọmọ dáadáa àti ẹni tí wọ́n kọ́ nílé rẹ̀ òun náà ni Ibrahim Chatta. Látàrí bó ti dàgbà tó, ó tiẹ̀ tún wá ń fi ìrẹ̀lẹ̀, ó tún fi ń kún. Kódà ẹni tí ó mọ̀ gan níṣe ni ó ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ ló fi ń kí gbogbo wọn lọ́kọ̀ọ̀kan. Èyí náà la rí gbọ́ lórí ayélujára. Tó bẹ́ẹ̀ bá wá gbàgbé, Láìdé Bákàrè náà, òun náà balẹ̀ síbi òde àríyá náà. Ẹ gbọ́ mi, níṣe lóró dẹ́dẹ́ tó kàn dúdú lóde àríyá náà. Bẹ́yìn gan bá rí, ẹ̀yin gan sọ wípé ọmọ tán, nítorí wípé kí ni àrímà lè lọ àwò padà sẹ́yìn, òun ló fi ọ̀rọ̀ náà ṣe. Níṣe ni gbogbo ẹ̀ ló ṣàǹkan tó tó, látòrí irun orí rẹ̀ títí débi gèlè, títí dé makeup ojú rẹ̀ lásán gan, àtàṣọ tó wọ̀ lọ́rùn àti bàtà ẹsẹ̀ rẹ̀, má wọ tàná ní top notch báyìí, òun ni gbogbo ẹ̀ pátápátá. Òun náà la rí gbọ́. Sanyẹ̀rì òun náà kó sí agbádá, bẹ́ẹ̀ ló ń kù lẹ́lẹ́lẹ́ tí gbogbo ẹ̀ tó sì ń kán tó tó. Eléyìí ó ṣàfihàn bí àwọn òṣèré orí ìtàgé ilé wa bí wọ́n ti máa ń yẹ́ ara wọn sí, ìyẹn ní òde àríyá. Èyí náà la rí gbọ́ ta ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Tó àwa náà tá à ń múròyìn náà wá fún yín, a ó máa rí yín bá ẹ̀yin náà.